Àìtètè jí inú ọ̀tá ń dùn, ají tán inú bí baba ńlá kú baba wọn. Àtẹ́lẹwọ́ mo bá là mi ò mẹ́ni tó kọ́. Gbogbo ẹnikẹ́ni tó bá bínú èmi Bólúwatifẹ́ lẹ́nu, Elédùmarè ọba tó ní gbogbo ipá lọ́dọ̀ á bá mi dá sẹ̀ríà fún wọn. Tàbí gbogbo ẹnikẹ́ni tó bínú gbogbo ojú tó ń wò mí nílé, Elédùmarè ọba tó ní gbogbo ipá lọ́dọ̀ á bá mi dá sẹ̀ríà fún wọn. A kú dédé àsìkò yìí níbi gbogbo tẹ́ ẹ̀ ti ń gbọ́ mi káàkiri ilẹ̀ káàárọ̀ oòjíire. Mo rí bá mo rí bà lọ́wọ́ bàbá mi, ìbà ìbà fọ́ba alápá ńlá tó solé ayé ró ọ̀ràn ọmọ níṣẹ́ fàyàtì. Mo kí ọkùnrin ilé, mo kí obìnrin ilé, mo kí ọmọdé pẹ̀lágbà, mi ò ṣaláì kí oyún inú pẹ̀lú àṣẹ ìdí. Ṣé dáadáa ni mo bá yín? Torí dáadáa lèmi wà. Èmi náà ni Bólúwatifẹ́ ọmọ ológbòdò, ọmọ àríkèyàn, ẹ̀sà ògbín, ará ògbòdò, ẹ̀yìnkùlé ológbòdò, igba ìgbín ní bẹ́ńbẹ́. Ẹ káàbọ̀ sórí ètò. Ohun tí a fẹ́ sọ lónìí náà ni kí ni obìnrin jẹ́? Ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ ẹ fìdílé nǹkan kẹ́ ẹ máa bá mi ká lọ. Obìnrin jẹ́ ẹ̀dá kan tí Ọlọ́run dá sí kejì ọkùnrin. Obìnrin jẹ́ ohun èlò ẹlẹgẹ́ tí kò lágbára tó nílò ìkẹ́ púpọ̀, ṣùgbọ́n tí kò rí bẹ́ẹ̀ mọ́ lóde òní, léléyìí tó jẹ́ wípé àfọwọ́fà obìnrin dẹ̀ ló fà á. Látàrí àwọn ìwà àìbìkítà àti ohun kọ̀ọ̀kan léléyìí tí màá máa yànnàná fún wa lẹ́yọ kọ̀ọ̀kan lórí ètò lónìí. Àkọ́kọ́ náà, màá ní láti sọ̀rọ̀ lórí oúnjẹ. Àwọn àgbà bọ̀, wọ́n ní oúnjẹ tí baálé ilé kì í jẹ, ìyáálé ilé kì í sè. Ṣùgbọ́n ṣe mí láàánú púpọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin gbogbo oúnjẹ léná á jóná. Kódà èmi ò tiẹ̀ lè dá ìdí ìsasùn fìràná. Bí mi ìgbálẹ̀, ilẹ̀ á lu, bó lọ pọnmi lódò, ìgbà afọ, bó gbómi kaná, omi á gbẹ. Kí ni àwọn tó ń fa nǹkan wọ̀nyí? Àkọ́kọ́, àìlákàsí. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin á máa dáná, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ là á máa tẹ̀. Àìláfọkànsí, ibi tó ti ń ṣe tó ń ṣe tó ti ń tẹ̀rọ ìbánisọ̀rọ̀, oúnjẹ ti jóná tán. Àti wípé àìlákàkún obìnrin tí kò rò wípé kí ni baálé wa yóò jẹ, léléyìí táwọn ìyá wa kì í ṣe ní ayé àtijọ́. Gẹ́gẹ́ bí obìnrin, a nílò láti mọ̀ wípé oúnjẹ ni kọ́kọ́rọ́ àkọ́kọ́ sí ọkàn ọkùnrin. Bí a bá ń ṣe àmúlò àwọn wọ̀nyí gẹ́gẹ́ bí obìnrin, a ó rí wípé ọ̀dẹ̀dẹ̀ wa yóò tòrò bí omi àfòwúrọ̀ pọn. A ò rí jù báyìí lọ lórí ètò yín ètò wa lóde òní. Ire lójú owó rí, ire lèmi àti yín ò máa rí ní ọjọ́ ayé wa gbogbo. Èmi náà ní tiyín tòótọ́, Bólúwatifẹ́ Adéwùnmí, ọmọ olóògbòjò ọmọ àríkèyàn ló sọ fún yín wípé ó dàbọ̀.